Visa now, sis. Mama is 79. Mama got visa when she was 6, 76. What was she coming to do in the US? Ẹ lẹ́bí ẹ̀ lára, kí lẹ fẹ́ ṣe níbí? Ọ̀dọ̀ ta lẹ fẹ́ gbé?
Bẹ̀rẹ̀ nìyẹn sísí.
Ọ̀dọ̀ ta lẹ fẹ́ gbé at 76 years? Kí lẹ fẹ́ wá ṣe l'Amẹ́ríkà? Àwọn tó wà ní èjì yẹn tó wá sí Amẹ́ríkà, àwọn ọmọ wọn ń file fún wọn wọlé, wọ́n wá ń relax, tó kàn ra ń ṣeré, tó rọra ń ṣe kíní nǹkan, àwọn tó nǹkan tó wá ń ṣe ní èjì yẹn nìyẹn.
Ó ní mo sọ.
So ẹ má ti mọ̀ pé
Àwọn ṣoṣù 2, ṣoṣù 3 lọ lé ní.
Exactly, wọ́n á dẹ̀ fa ara fa tó tutù. Tó bá ti ta bá ti fẹ́ wọ winter, wọ́n á sá padà sí Naija, wọ́n á tún lọ ṣeré. Tó bá tún ti di summer, wọ́n á gbé, máa rí wọn ní park, wọ́n máa fi yẹn ṣe exercise, wọ́n máa tọ́jú àwọn ọmọ. Nǹkan tó ń ṣe nìyẹn. Báwo lèèyàn ṣe ń fi seven àwọn tá young gan? Ah ah, kò easy abroad now. Kí ni màmá fẹ́ ṣe? So apparently mama does not have a house, so living yẹn nìkan ló pay mama. So gbogbo nǹkan tí màmá fara gbà, àwọn náà mọ̀ pé kò síbi táwọn fẹ́ lọ, kò sí. Let's say the truth, bí èèyàn bá mú ọmọ ìyá èèyàn tí ó tó sì ní apá láti ṣiṣẹ́, ẹ lè jọ gbé ní 2 years. You can't be abroad is not built that way. Ẹ lè yan ò lè accommodate èèyàn for 2 years, ẹ máa jà. Bills ń kọ́, báwo lẹ ṣe fẹ́ san bills? Ẹ ṣáà máa rí àwọn ọ̀rẹ́ tó pẹ́ máa ní àwọn ọ̀rẹ́ mi dẹ̀ ló mú mi wá, ó wá lé mi jáde. Wọ́n expect pé bills yẹn kájọ máa san o. Èmi ò lè lọ máa ṣiṣẹ́ kí n máa sanwó náà, kí n máa sanwó mi, kí wọ́n wà lè kó máa jókòó náà. So there is no
Ó ní mo sọ mo ní takata bá ní receipt tó ń tọ́jú ìyá, wọn ò lè fi ṣe nǹkan kan. Tó bá sọ pé owó tó ń fẹ́ fi ìyá lòun fi tọ́jú ìyá.
Owó tó ń fẹ́ fi tọ́jú Lòun fi tọ́jú ìyá.
See, nǹkan tẹ́mi sọ tí mo dẹ̀ suggest ni pé ẹ jẹ́ ká rọra fi tùbínùbí ṣe. Àǹtí tó tàyè tẹ jẹ màmá lélẹ̀, èèlò ló lè rí múlẹ̀ ń bẹ̀? Màmá, ẹ máa padà lọlé. Simple. Gbogbo àwa ká dẹ̀ dá owó. I love Nigerians.
We should be willing to pay anything.
She will. Ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ ó àgbékalẹ̀ ọ̀rọ̀ orí tòun náà kú náà. Òun náà ń gbé màmá lọ, ń fa fluid nínú màmá náà. Ṣé hospital healthcare lamẹ́ríkà òun ṣe is not a child's play. It is expensive.
Mo ní mo ń sọ pé
Mo sọ pé kò ṣe yẹn wá wọn o.
Ah, it is expensive. Tó bá dé reprove láti gbélé pé lóòótọ́ wọ́n òun sanwó, òun ṣe gbogbo ẹ̀. Let's ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ sí kọ́kọ́ ṣírò ara wa ná. The main thing is that mama ló ti jẹ́ kọ́rọ̀ ìwọ́ láti ilẹ̀, and we cannot keep ká máa dẹ́bi fún ẹlẹ́bi. Kí ni way forward? Ni pé mama, okay, aunty, how much can you, èlò ló lè drop nínú owó yìí? And this is why I love Nigerians. Àwọn èèyàn tí ń dáwó fún mama. Tí màmá bá lè gba gbogbo àwọn yẹn pé wọ́n gbàjọ, kí màmá lọlé. Màmá náà kúkú sọ pé àwọn fẹ́ lọlé. Màmá ò lè fi gbàwé, kò sí lọ́ọ̀yà tó fẹ́ dá sí. Màmá ò lè fi ìwé process ìwé kò lè 10 years.
Mi ò tiẹ̀ sọ̀rọ̀ Kí ló fẹ́ fìwé ṣe gan?
Kí ló fẹ́ fi ìwé ṣe? Wọn lè file fún àwọn ọmọ wọn.
Kí ló fẹ́ fìwé ṣe at 79?
Kí ló fẹ́ fi ìwé ṣe at 79?
So kí ni màmá fẹ́ jókòó ṣe lamẹ́ríkà? That's the truth. Ẹ imagine nǹkan tí MCB tí what she has gone through for these past 3 days. It's a lot of work on her. So who will be willing to be there and take mama and drive? Mama ò lè drive, mama ò lè ṣe Uber. So how will mama move around? What exactly can mama do?
Oh, even mama pọ̀ lè mọ ló ṣe performance wọn kò wúlò mọ́.
Even mama lè mọ ló ṣe lè performance wọn gan
Curvaceous, wọ́n ní wọ́n lè get kìíní under slavery law. Kọ́ tó ṣe gbogbo yẹn tán, Ọlọ́run jẹ́ kẹ́mi màmá ti bọ́ sí díẹ̀.
Gbogbo yẹn tán, Bọ́ sí díẹ̀.
Kí ni nǹkan tẹ̀ ń sọ? Ṣé láyé ìsìn lẹ́ ń sọ?
Màmá lọ Èyí tó kù ní ayé wọn kọ́ lò nínú ìsinmi àtàlà, kọ́ gbádùn wọn bá kọjá àmàlà, kọjá yán.
Ṣé láyé
Kọjá yán.
Kọ́ jẹyán, kọ́ jẹja tútù, kọ́ jẹ ewédú tó yọ̀, kọ́ lọ́ra sinmi. What are you talking about? Àwọn tó bá sí lamẹ́ríkà ẹ̀ lè understand. Under which labour law wo? Ẹ̀yin ẹ̀ sì dúró, ẹ jẹ́ kí màmá pẹ́ lórí ẹ̀. Tí àìsàn bá ní lọ gbé màmá ibi tí màmá wà, ẹ máa sọ pé mo sọ bẹ́ẹ̀ fún yín. Ní ẹ̀ẹ̀mọ kan tó ṣẹlẹ̀ lamẹ́ríkà ni màmá ò ní ìwé náà.
Àti pé ẹ wò, lẹ́yìn tuntun ká gbogbo wa kọ́lọ́ kó wa láṣìírí nǹkan tá a bá lè ṣe fún màmá, Kẹfà kátálẹ̀ láyé
Àti pé ẹ wò, akátá tẹ́lẹ̀ fẹ́ lọ bá tá a bá lè ṣe fún màmá, ká ṣe fún màmá lọlé. Kẹfà kátálẹ̀ láyé ẹ̀.
Ayé ta nǹkan ti change. Ayé Trump yìí, nǹkan ti change láyé Trump yìí. Tó bá jáyé tẹ́lẹ̀ ní ẹ̀hẹ́n. Now tí màmá bá fẹ́ self deport sí nǹkan USCIS, àwọn ìkíní sọ pé ok, ẹni tó bá fẹ́ padà sílẹ̀, wọ́n á fún wọn ní $1,000, wọ́n á dẹ̀ ra gbé wọn padà lọlé. Tí màmá bá ti gba medical help, because màmá náà ò lè really ṣe, tó bá ti gba medical help, tí health wọn bá ti wà okay díẹ̀, let her self deport. Àbíkẹ́ Dábìrì, wọ́n á gbé màmá padà lọlé. Let màmá go back home. Gbogbo owó tó bá rí kọ́ máa fi jẹun. Let her go home.
Tẹ́ bá wò pé, okay, she's in America, let her get good medical kidney for her kidney, whatever that she has. Ta ló máa san owó ẹ̀? Do you think it comes cheap?
Dialysis.
Dialysis.
Kókìnà.
Kókìnà.
It doesn't come cheap. Ẹ má jẹ́ ká fi emotions sí. It doesn't come cheap. Now arrest is the most important. Àwọn ọmọ wọn, bóyá wọ́n gbowó lọ́wọ́ màmá o, bóyá wọ́n gbowó lọ́wọ́ màmá o, ó máa máa rókì lọ́kọ̀ gbogbo wọn. Àwọn náà dẹ̀ mọ̀ pé àwọn ṣe ẹ̀sìn. Because ó níbi tọ́rọ̀ máa dé gan tẹ́tí máa wò pa, "Ah, mummy mi, kí lẹ̀ ń ṣe? Ẹ máa bọ̀ nílé, kí lẹ̀ ń ṣe bíi tẹ̀wá yẹn?"
Wọ́n contradict ara wọn.
Kí lẹ̀ ń ṣe níbi tẹ̀wá yẹn?
Màmá láwọn kówó fún wa, àwọn láwọn ní kí màmá máa bọ̀ lé.
Àwọn ní kí màmá máa bọ̀ lé.
So let her just go back home. Thank God she said she wanna go. Let ẹ jẹ́ kí màmá lọ, kí màmá kàn lọ sinmi. Tó bá ti gba medical help díẹ̀ tó ń ṣe, ẹ imagine nǹkan tí MCB ń go through látọjọ́ ẹ̀, tó ń gbé wọn láti ibì kan lọ síbì kan, ta ló máa máa ṣe yẹn fún màmá? Ta ló máa ṣe yẹn fún èèyàn mélòó ló máa ṣe yẹn fún màmá? Màmá ò lè pe Uber, màmá ò lè operate a lot of things. So what will she be doing? Ibo ni okay, ọ̀dọ̀ ta ni màmá fẹ́ gbé? Okay, kí màmá dúró gba ìwé kó tó di pé màmá máa gba work authorization tó máa lè ṣiṣẹ́ gangan gangan. Ibo ni màmá máa gbé? How long ni màmá máa gbé ní shelter? Kí ló máa máa jẹ? Ta ló máa tọ́jú wọn? Ẹ jẹ́ ká wo a lot of things. Tó bá yẹ pé bí 50 50 something, if she were to be younger, ọ̀tọ̀ nìkan tá máa máa sọ, but the age is a lot of the age, her age determines what we will do. So a lot of these things that I am saying is based on her age. Mama ti dàgbà. Option ìwé is out of it. Màmá ò lè fẹ́ lè di billionaire. Màmá fẹ́ lọ file lawsuit láti lọ fi ṣe kíni? It doesn't work that way láyé Trump. It doesn't work that way. It doesn't work that way.
Wọ́n lọ ń fún màmá lọ́wọ́. Àǹtí Adéjọkẹ́ tó wáyé ní pé àwọn ọmọ wọn sọ fáwọn pé wọ́n ní Catholic Church kan máa help wọn àbí Anglican kan máa help wọn, like, where are they hearing that?
UK náà rò pé wà, wọ́n mẹ́pà Amẹ́ríkà ní UK náà rò pé wà, wọ́n máa lọ food bank. Ẹ̀ẹ́dọ́ tó ń sọ̀rọ̀ food bank ni. Ẹ UK náà rò pé màmá wọn wà, wọ́n mẹ́pà Amẹ́ríkà ni màmá wọn wà.
Ẹ tó bá gba oúnjẹ ní food bank, ibo ló ti fẹ́ jẹ? Ibo ló ti fẹ́ sè? Ẹgbẹ́ títì ló ti máa jẹun.
Orí street ló máa ti jẹ àwọn
Wọ́n lọ bá irú oúnjẹ fẹ́ fún wọn.
Wọ́n lọ bá irú oúnjẹ wọn ní food bank fẹ́ fún wọn.
Oúnjẹ tí ó máa dùn mọ́ màmá nú
Màmá nú gan.
Wọ́n fún wọn lóúnjẹ lóòótọ́, but now we are not even looking at the bigger picture. Ibo ni màmá fẹ́ máa gbé? Ok, ibo ni màmá fẹ́ máa gbé? Màmá ò lẹ́bí, màmá ò lára.
Ibo ni màmá wà
Ibo ni màmá wà báyìí?
Màmá lọ gbé màmá lọ sí shelter, wọ́n sùn sí shelter mọ́jú. Olúmídé lọ gbé wọn ṣé ọ̀dọ̀ Olúmídé lọ máa gbé forever?
Nobody.
Nobody tó lè accommodate àgbàlagbà sílé.
Simple.
Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ta ló fẹ́ sanwó
Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ta ló fẹ́ sanwó tòkú?
Ẹ ọ̀dọ̀ Curvaceous lẹ́kọ̀ọ́ tí ń wá.
Ẹ ọ̀dọ̀ Tí ń wá.
Oh, I'm sorry, bóyá network mi.
Thank you.
Thank you.
Sis.
Okay, so let me just
Thank you for sharing more light.
Thank you for sharing more light.
God bless you.
God bless you.
Thanks for all you've done. Thank you. Thank you. I think right now, let's move to àwa tá a ṣì wà bá a ṣe wà yìí tí a ti darúgbó. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè plan fún old age wa? Nǹkan tèmi fẹ́ ká sọ báyìí nìyẹn. Báwo la ṣe lè plan fún old age wa tí a fi ní sí ní mercy ọmọ kankan, tó jẹ́ wípé tọ́mọ bá fún wa, kọ́lọ̀ ń ṣọmọ àwọn ọmọ wa ní ọmọ tó láàánú, kọ́lọ̀ ń ṣe àwọn ọmọ wa ní àwọn ọmọ tó máa mọ̀ fóbì? Kò sí òbí tí ó gbàdúrà wípé káwọn ọmọ mọ̀ fún kó tọ́jú ẹ̀, but kọ́lọ̀ má jẹ́ ká rí àwọn ọmọ ọ̀dájú. How do we plan for our old age? That is what we need to start thinking about, because it is scary. It's scary what you hear sometimes and how on earth can your aged mom be working and you are collecting? Ah, ègún burúkú mà nìyẹn. Nǹkan téèyàn máa jẹ, téèyàn máa bì mà nìyẹn. Ah, kí a máa 70 something ṣiṣẹ́, kẹ̀dẹ̀ ń gbà, ẹ̀dẹ̀ fẹ́ fi máa jẹun, kẹ́ fi bọ́ àwọn ọmọ títí yín. Mi ò, in short, tó bá ń ṣe wípé mo gbọ́ fúnra ara mi ni màá ní tó bá yẹ pé wọ́n sọ ni, I find it difficult to believe.
Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín, Sister Dúpẹ́. Lot of arúgbó tó wà nílùú òyìnbó tó nọ́mọ ní Nàìjíríà, that is what they going through. I got one as a colleague. I tell you, she's dying up till now and she's still paying those kids. Àwọn ọmọ yẹn ń gbé lájà, wọ́n live large. Wọ́n á tún fún ní nọ́mbà aṣọ Selfridges, Harrods, ibi tó máa ti ra aṣọ, ó máa import every Friday títí mọ́ cash, ó máa withdraw, máa fi envelope. Every Friday the money must go.
And the clothes designer, nǹkan tó bá kọ fún náà máa kọ nọ́mbà aṣọ yẹn, catalog number, ó máa send it every Friday on ship. And it's old now, same age like this woman, trust me. Lot of àwọn arúgbó, nǹkan tó ń go through nìyẹn. I'm telling you, wọn ò jẹ́ kán wálé, wọ́n fi wọ́n lẹ̀ bíbá yìí ni wọ́n ń ṣiṣẹ́ sí àwọn ọmọ wọn ni. Lot of them out there, lots, I'm telling you. Wọ́n máa kọ nǹkan tó máa rà lé wọn lọ́wọ́ ni, wọ́n dẹ̀ gbọ́dọ̀ rà á kán send ẹ̀ sí wọn every Friday.
Nǹkan tí mò ń sọ gangan nìyẹn.
Títí mọ́ ọmọ Títí mọ́ àwọn ọmọ ọmọ wọn.
Mi ní pé mi ní ọmọ mi, like I said, mo ṣe gbàdúrà síwájú pé Ọlọ́run á jẹ́ kọ́ mo ṣe bó ṣe mo ní àwọn aunties kan tó jẹ́ wípé tọmọ wọn bá fún wọn, inú wọn kàn máa dùn pọ́ mọ́ ṣe ni, but àwọn fúnra ara wọn, wọ́n tó tán. Nǹkan tí mo fẹ́ fún every one of us nìyẹn. Eh?
Ọmọ Nàìjíríà yẹn, bóyá wọ́n ṣe lóògùn ni o, bóyá wọ́n ń pàṣẹ fún ya yẹn, bóyá wọ́n tọkọ lánàá, kò tí àwọn ọmọ yẹn wọ́n ti yọ̀ dájú ọ̀dájú. Wọn ò sọ pé ìyá ẹ máa bọ̀, yìí tẹ́ ṣe ti tó, ẹ wá jẹ wọn mọ́, ẹ tẹ́ máa bọ̀, yìí tẹ́ ṣe fún wa ti tó, àwa náà ti wọ̀ ókè, ẹ máa bọ̀. Ọ̀dájú bíi kí ìyá yẹn kú sájò. Even tó bá possible gan, mortgage tó bá níbẹ̀ kó ta, kó send owó yẹn sí wọn ni. Very heartless children, very heartless children. Sájò tọ́pọ̀ tó sì wọ́n sájò tó jẹ́ pé
But like you said, why would you ṣé torí àgbàlagbà ṣá, torí àgbà ti dé sí wọn ni? Why will you be working and giving it to your children?
Màmá tiẹ̀ lo 3 years, ṣebí màmá lo 3 years, àwọn míì tó ti lo 10 years nǹkan tó ọ̀dẹ̀ tí níwèé. Ṣé wọ́n yànjú débi tó máa fún wọn níwèé ni? Ṣé wọ́n yànjú ni? Ẹ̀mẹ́lòmíì tó ti ó.
Ẹ ṣe, ẹ ṣe, Princess Mega Money.
Má bínú pé mi kí gbogbo lé, mo kí gbogbo lé omega.
Ẹ wo, ẹ rí i pé bẹ́ẹ̀ mi gan ṣe wọlé.
Mo
Sister mi, ṣe wà pa?
Àlàáfíà mo wà, má bínú. But there's lot even in UK too worst, UK too worst, UK ó worst, ṣèbá America ó
Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Only Mama is trying to cover for them. You go and watch the video. Mama's countenance, you can see she's covering for them.
Màmá go yìí ṣe bẹ́ẹ̀ tó
Màmá ń ṣiṣẹ́ tán ń send owó sílé fáwọn ọmọ ni.
Because ìgbà tí MCB, ẹ mọ̀ pé MCB ṣe mọ̀ pé òun MCB báyìí very high tone ni. Ìgbà tí MCB ní, "Màmá, kí ló tẹ̀lé sọ pé kíní kan àwọn ọmọ yín láwọn mọ̀ pé sick náà?" Màmá yẹn kọ́kọ́ pause, wọ́n wá ní, "Ah, wọ́n mọ̀, ah, wọ́n mọ̀."
Wọ́n mọ̀, which means wọ́n mọ̀.
You can see that she just had to just say that.
Ẹ má sọ kẹlẹ̀ rà láàánú o. Wọ́n ti ní ẹ má sọ kẹlẹ̀ rà láàánú o. Ẹ má sọ o, tẹ bá sọ wọn ní ṣàánú yín o. Ẹ má sọ o.
Òun náà la wá ń sọ ń sìn ẹ́. Ẹ jẹ́ kí a máa fi ọmọ torí tí n bá mo ti ṣe ṣé òyì rí tó jẹ́ wípé ẹgba lókù kan yọ sí mi nígbà tí mò ń sọ wípé ká má fi ọmọ ṣe retirement. Ṣe náà wá bẹ̀rẹ̀ sí mo Sisi Dúpẹ́ ẹ tí wọ́n bá fẹ́ kọ́ ọmọ ẹ tọ́jú ẹ. You guys are not getting it. Mi ní pé kọ́ ọmọ má ṣe.
Nǹkan tẹ sọ́ọ̀sì mo sọ lórí platform kan, gbogbo wọn bẹ̀rẹ̀ sí í ṣe
Mi ní pé kọ́ ọmọ má ṣe. Ọlọ́run á ṣe àwọn ọmọ wa ní ọmọ tó máa náání wa. Mi ní kọ́ ọmọ má ṣe, ẹ má ṣì mí gbọ́. Mò ń sọ wípé ọmọ á ṣe bọ̀, káwa fúnra ara wa ká ní nǹkan kan ńlẹ̀ fọjọ́ alẹ́ wa ni mò ń sọ. Ṣé ẹ ti gbọ́? Even Confucius said they insulted me too. I think we need to change our mentality.
Àǹtí and ẹ wò.
Can I say something? Can I say something real quick?
Mo ti sọrí tó ń ṣe pé mo ní àwa tá wà l'abroad, àwa tún fún ọmọ láti fowó kún mortgage kọ́ lọ ra létí wọn, kọ́ lè wà independent, kára lè tù wọ́n.
Ọmọ mi ìgbà tọmọ mi pé 18, mo mọ iye tó gbà jáde tí mo ti save fún.
You will be happy to volunteer láti fún wọn. Kí náà pè ní buy to help to buy táwọn parents ṣe, àwọn òyìnbó ń ṣe fáwọn ọmọ wọn? Help to buy, ẹ máa bá wọn rà, ẹ máa bá wọn san certain amount. Àwọn ò rí yẹn. Àní wọ́n ṣépè ní àwọn máa jẹ́ wọn ọmọ yín lẹ́mọ nǹkan tó ṣe yín
It's not, no, I think we need to share gbogbo ẹ̀ náà kọ́ níjà, Princess.
It is our system.
Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ lọ. We just need to educate ourselves. I don't think they get it. I think they are always very defensive. The moment ẹ bá ti ń sọ̀rọ̀, they always see it like, "Hey, great one, ẹ káàbọ̀." Wọ́n máa ń rí bí ẹni pé òun sọ wípé ọmọ ò ní tọ́jú wọn. Nǹkan tá à sọ kọ́ nìyẹn.
Shallow. Ọmọ mi nì ní jẹun ọmọ, jẹun ọmọ. Ọmọ tára bá tù lẹ máa jẹun ẹ. Ọmọ tára ò bá tù, báwo lẹ ṣe fẹ́ jẹun?
Princess, ẹ jẹ́ kí n gbọ́ from Tika.
Oh, everything is fine. It is our system because we don't have that the system they have here in the US. Tó pé àti kékeré lẹ́ everybody ti máa ń ṣiṣẹ́, tó ti máa build ara ẹ̀, tó ti máa contribute owó sí social security. Everybody máa ganú lẹ̀ ni pété ìyá kan bá ní, tí bàbá kan bá ní. So kò sí nínú system Nàìjíríà pé iṣẹ́ yẹn o, number one ni. So because àwọn eléyìí tó ti graduate tí màmá wọn ṣẹ̀ wá ń ṣe nanny lamẹ́ríkà is tó dẹ̀ wà bold láti máa sọ láti máa sọ nǹkan tó ń sọ yẹn.
Good question, Star Daddy.
No.
So it is our system. If we can change our system, that will be better. Like, you have to work for yourself. You have to work for your future yourself. You don't have to rely on your kids or your kid rely too much on you. So that's what is happening now.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni.
If you have worked for yourself, you have your retirement, you don't need any kids to come by.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni.
Maybe if they have something they can give you.
I'm telling you, even when those kids give, it's just going to be, when icing on the cake. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn. Àwọn ọmọ wa ṣe fún wa lágbára lágbára Ọlọ́run.
So the kids themselves too would have been
But káwa fúnra ara wa ká ti tó tán.
will have been working.
Káwọn ọmọ yẹn máa fún wa kún owó kún owó. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn. I am not talking about this mama now. This mama can't do anything. I'm not talking about our mamas that are in their 70s, 60s already. But àwa ń sìn yìí ni mò ń sọ that we should start doing something. Ká ní ànító, not púpọ̀, but nǹkan tó jẹ́ wípé you don't need to wait for somebody. We need to speak about it more and stop this mentality of mo ti ṣe, mo ti ṣe lórí ọmọ ẹni tó bá ní mi ní jẹ́ wọn mọ́. Eye, it's not about that. It's not about that. Ẹ máa jẹ wọn mọ́, gbogbo wa la máa jẹ́. Kò sábíàmọ́ kankan tó máa gbàdúrà pé kéèyàn kankan má jẹ wọn mọ́. But oúnjẹ ara yín, a ní ẹ tọ́jú oúnjẹ ara yín, kémi tọ́jú oúnjẹ ara mi, kẹ́yìn náà tọ́jú titi yín, káwọn ọmọ wa fún yín kún oúnjẹ ara yín. Ìyẹn lèmi ń sọ. That is what I am saying. Ẹ ṣe títà.
Sister Sisi Dúpẹ́, ṣe rí ọ̀rọ̀ yẹn, ó lọ fà gan.
Ta.
Tí ẹ rí ẹ ní blame àwọn tó bá ń takù yín ni o, because like I said, anybody that is against your position, especially what you've just said, let's try and know the background of that person. And secondly, let's know where that person is coming from. If any one of them is coming from Nigeria, you have to soft pedal for that person. And if any one of us that we are for your position, we some of us have crossed to this side, then you should know that we are one way or the other going to support you. Because there are so many factors that are really working against some of our people back home.
Ah, ẹ má bínú, Sister Matilda, ẹ̀yin ló yẹ sọ̀rọ̀, ẹ má bínú, sorry.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ah,
Ẹ má bínú, Sister Matilda, ẹ sọ̀rọ̀ sí i. I apologize.
Sorry, ma, please. I just want to say something like some of our people, ṣé ẹni tó ní tó fẹ́ ìyàwó méjì, tó bímọ bíi mẹ́fà mẹ́rin, ṣé òun lánàá fẹ́ plan nǹkan tọ́mọ máa bá nílẹ̀, tẹ́ pé òun fúnra ẹ̀ gan kò tí mọ bí bó ṣe máa tọ́jú ara ẹ̀, ọ̀ ẹni tẹ́ pé kò àtàárọ̀ gan ò tí bá talẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣe rí àwọn ìyá àwọn ìyá àwọn old our old age parents wọ̀nyẹn, wọ́n ti even some of them understand this principle. Some of them understand, but ó ti lọ. But like what Sisi Dúpẹ́ said, ó yẹ kí àwa tá a ṣe wà ní prime wa yìí, àbí tá a ṣe wà ní age tá a wà yìí, at least if you are still less than 50, you still have this chance and opportunity to create and make something for your children. But if you are having two wives, you're having like seven children, eight children, nine children, these things might not be possible. If you travel out of the country, you can hardly see any one of them. Ó pọ̀ ju àrírú ẹ̀ rí. Òyìnbó ó pọ̀ ju àrírú ẹ̀ rí lọ́mọ mẹ́rin. Ọmọ ẹni tó dẹ̀ bí ọmọ mẹ́rin yẹn, torí mo ti rẹ́ni tó lọ́mọ mẹ́rin nínú àwọn òyìnbó yẹn náà ni. Ẹni tó dẹ̀ ní ọmọ mẹ́rin yẹn is bàbá ẹ̀, ilé tó ní, mayor ni bàbá ẹ̀ ní UK, bíi mayor. Ẹ bá dé ilé wọn, ẹ rò bóyá gbogbo UK gangan nílé wọn ni. It's a very very big place, and the worth of that building tó bá tẹ̀ náà fẹ́ tà, as in they have money, so wọn ò ṣiṣẹ́ kankan bí kan ṣáà kan bí abi tó tuntun bára wọn tó ti ń ṣeré ilé ọmọ tuntun dé, and there's money, so they don't have any reason to say they don't want. But you can hardly see all these white people kan bí ó pọ̀ jù méjì, ìmí gan yọ̀kan, ìmí gan tiẹ̀ bí kankan. So people have to start learning the principle of doing something for your children and the All right, ma.
Star Daddy, ẹ bá mi round up.
Ibi tá a ti lè benefit from it is when you discover that when you are growing old, you can have something to rely on, not from your children, but from your investment. And your children will just go on their own. Tó bá wù wọ́n náà lè wá, ò ní feel pé wọn ò tiẹ̀ sọ wọn wá fún ẹ anything. But you will still be living fine.
Àbáwọn ọmọ tá à ń bí ikọ́.
Ìwọ kò wá tún fún wọn lára ẹ̀ gan. So it's a big principle.
Àbáwọn àbáwọn ọmọ generation tá à ń bí ikọ́, ẹ jẹ́ a plan fara wa, ẹ jọ̀ọ́.
Let's plan for ourselves o.
Ẹ jọ̀ọ́.
Kò rọrùn o. Kò rọrùn rárá.
Nígbà tí àwọn ọmọ, at least àwọn ọmọ màmá yìí, màmá 70 something, àwọn ọmọ wọn bíi age mates mi náà máa jẹ́ náà, tó bá lè ṣe báyìí, tó bá lè ṣe báyìí, at least àwọn generation títí wa, A sì lójú àánú dáadáa now. We don't joke with our parents. And that is why it saddens me.
Wọ́n dájú.
Somebody said Sisi Dupe is poverty, and I'm asking, ẹ jẹ́ kí n bi ẹ̀yin tẹ́ wà ń bí, can we attribute this to poverty? Ṣé poverty ló máa ní kéèyàn máa láàánú ìyá èèyàn ni?
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ̀ sẹ́yìn adé, ẹ bá mi mute bẹ́ẹ̀ yẹn o, ẹ má jẹ́ ká gbó dàrú. Wọ́n máa ní mò ń ṣojú ṣáájú. Sister Matilda, ẹ má bínú sis mi, I apologize.
Kò sí wàhálà mọ́, ẹ kúrò lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ikú akínkanjú ló ikú ọmọ ló ń pa akínkanjú.
Ah.
Ṣe ẹ rí ikú ọmọ, ṣe ẹ rí gbogbo ọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí, àtilẹ̀ ló ti máa ń bẹ̀rẹ̀. Kò ń ṣe àwọn ìyá ẹnìkan ló ń ṣẹlẹ̀ sí. Majority àwa tá wá là máa sọ pa Nàìjíríà. Ó dàgbọ́n wọn á fi wá dógò sílùú yìí. Tẹ bá iléyá ló ń bọ̀ yìí, tẹ bá wo fóònù ẹlòmíì, account number tó wà lóògùn ayé ò lè kó lọ. Tí ẹ bá dẹ̀ ti ṣe fún adult tí bá àwọn màmá wo help oníkálukú, tẹ bá ti wà nílùú òyìnbó báyìí, wọ́n á sọ àbúrò ẹ sọ pé ẹ sanwó àbúrò, ẹ sanwó ọmọ ẹ, ẹ sanwó ilé ẹ, ẹ sanwó iṣẹ́ ẹ, ẹ sanwó. Wọn ò fẹ́ ṣiṣẹ́. Tẹ bá wo population Nàìjíríà, ọmọ mélòó ló ń ṣiṣẹ́? Graduate mélòó ló ń ṣiṣẹ́? Ẹni tó bá kàn ló mọ̀. So nǹkan tẹ́mi kàn fẹ́ ká ṣe ni wípé tí ẹ bá wà careful, old age yẹn kò ṣe é plan téèyàn ò bá dájú. Ẹ gbọ́dọ̀ dájú fàbúrò, dájú fọ́mọ, kí wọ́n dẹ̀ wà sincere. Ìyá yẹn àìdájú ọmọ mi, ọmọ wa sọ pé ìyá tẹ́ bá ti lè lọ, wọn fún wọn visa, ẹ má worry, tẹ́ bá ti débì kan, ẹ má sọ̀rọ̀ o, ẹ má ṣe nǹkan tó ń pa yẹn kú lọ nìyẹn. Láì mọ̀ pé ìlú òyìnbó ò rí báyẹn, kò ìwé yẹn ò easy. So àwọn èèyàn ká try, a máa dájú díẹ̀ ní o, ká lè invest fún ara wa. And then ẹ má yẹ ká fààyè ọmọ tá mo sọ̀rọ̀ kan sórí status mi lénìí. Ẹ̀ ń tẹ́ bá help, ẹ̀ ń tẹ́ bá nífẹ̀ẹ́, owó oúnjẹ ò ṣe máa fúnyàn, kó ní kálukú lọ ṣiṣẹ́. Tó bá yẹ pé torí ẹ̀ la bá ṣe máa jẹjẹ́ kájà, even ọmọ tọ́wọ́n bá ti ń tó 16, 17, ká máa sọ sí wọn létí, you have to work. Iṣẹ́ lóògùn ìṣẹ́. So many African parents kán máa sun fìdọ̀ ọmọ yá wa lọ wed, wọ́n á máa bá a bọ́yàwó, wọ́n á lọ bá kò ṣe máa ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, ojú ti ń là ni. Most grandma, ẹ máa rí pé ìyàwó, especially àwọn tó bá jẹ́ pọ́kùnrin first son wọn, tẹ́ ẹ bá wà careful, ìyá ọkọ ló máa kọ́lé tíyàwó ń gbé. Ó ti rí bẹ́ẹ̀ tipẹ́. So a ṣẹ̀fẹ̀ máa change ẹ̀ ń sìn ni. Tá a bá wá fẹ́ máa ká máa sọ sí lọ ṣiṣẹ́, kí ló fẹ́ ṣe? Mi ò lówó 20,000 mo fẹ́ máa fún ẹ. Tó bá wé 200 mo lè fi help ẹ, kí ló fẹ́ tàgbà? Má pè mí mọ́ o. Káwa ọmọ wa náà dẹ̀ máa rí páǹpariwo tá a bá ti ṣọ́ra.
Sister Matilda, ẹ̀yin ò ń ṣọ̀dájú. You just need to put your feet down because for some children, tó bá put your feet down, they will just sit down there.
Ẹ máa wá náwó. Mo rí àwọn tó máa fún àwọn lówó ń bíbà yìí, àwọn àbúrò wọn lálọ gbà l'account ìyá yẹn, ìyá yẹn gan ò jẹun. Wọ́n á send owó sí ìyá wọn, mummy báwo ni kinní kan mọ́ àwọn ọmọ ìyá máa ní mi màá mọ bówó tún ṣe kúrò l'account mi o. Ìyá gan mọ̀ bó ṣe kú o, àwọn àbúrò ẹ̀ ló lọ gbowó. Ìyá dẹ̀ tún padà wá, ó lè believe pé mi ì tí ì jẹun, kò tiẹ̀ sí nǹkan kan. Ẹ ní fẹ́ dájọ́ máa kókè mọ́ sí mọ́ wọn ara rice, tẹ́ bá ra rice fún ìyá yín, àwọn àbúrò àtún lọ gbé rice.
Wọ́n máa ń plan pẹ̀lú màmá, wọ́n máa ń mọ ẹjọ́ mọ àwọn méjèèjì ni.
Wọ́n á Ẹhẹ́n, ìyá dẹ̀ máa bú sẹ́kún lójú fún ẹ̀ tí máa bá pè màámi.
Ojú yín ò ní gbà.
Ẹ ti understand, máa gòkè òkè mummy, ó dà àwọn máa tún ṣe shopping mi fún yín. Aṣọ ìyá yín ẹ̀ bá lọ́rùn first born ẹ̀ tẹ́yìn rà, ṣé ẹ fẹ́ para yín ni?
Ẹ bá ń power tap, ẹ jọ̀ọ́.
Tó nítorí ìdí èyí, mi ò mọ nǹkan tá a sọ̀rọ̀ àwọn ìyá yẹn, wọ́n ní lọ́wọ́, wọ́n ní wọ́n di ẹ̀rù gan pàpà. So tèmi nìyẹn, wọ́n ní lọ́wọ́.
Ẹ ṣe sis mi.
Wọ́n So àwọn ọmọ ìyá yẹn ní a máa rí kan tó gbádùn nù wọn tí ò yọjú síta, tó máa ò báyìí pé ẹ̀sìn bá débi kan, kò possible pé wọ́n sùn kò sọ ṣé àwọn ìkan máa wà tí ò ní bá wọn dá sí, táwọn pé wọ́n sùn wọn kọrí síbi kan ló ti ẹ̀sìn bá débi kan sìn, torí pé nígbà tó bá ṣe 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 tí wọ́n ní wọn tó ṣe ìyá gbà, ó fún first born, ó fún second born, ó fún wọn lóúnjẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin tí ẹ bá parọ́, ẹ máa dàbí àjẹ́ ni. Tó kọ́lọ́run ràn wá lọ́wọ́ o.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, thank you for always ma. VC 10.
Ah, ẹ káalẹ́ mà, Sisi Dúpẹ́.
Akalẹ́ sis mi, ṣé wà?
In fact, mo kàn wà I came across that chat on MCB's platform. My understanding, mo fẹ́ wẹ́kọ̀ padà sí Naija, isn't it?
Yes, that's what they are doing now.
Which I feel, which I feel is right. Now, I'm going to use myself as an example. Èmi ò ń ṣe Yorùbá ṣe mọ̀, I'm an Igbo girl.
Igbo girl tó gbọ́ Yorùbá ju Yorùbá lọ.
Bàtí mo ṣẹ̀ṣẹ̀ délùú, mo délùú yìí at an older age. Mo ti parí university, mo yẹ délùú yìí. Àwọn kan ṣe business because we used to run business here. Bí mo ṣe dé báyìí, mummy ní, "Wá o, ó máa lọ kàwé bọ́ọ̀ bẹ́ẹ̀ ṣe ń kàwé o, you have to find something to do." Bí mo ṣe wọ nursing nìyẹn o. Mo bẹ̀rẹ̀ láti from the scratch despite I'm a graduate. Mo ṣáà rí pé tèmi àti mummy bá ti ń sọ̀rọ̀, tá bá ti ń jà wá níwò, wọn kì í sin ìyá kan fọmọ sí o. You have to fight for yourself. You have to sọ̀rọ̀ property tó ń wò lẹ́yìn, mo máa fún charity ni. Mother baby home ni máa gbé fún. Má fojú sí rárá rárá. Initially I was used to think, ah, pé báyìí ìyá ẹ̀ ṣe hate mi báyìí. Bẹ́ẹ̀ mi náà ṣe bínú nìyẹn. Má bẹ̀rẹ̀ sí ń ṣe sáré kiri tèmi, mo ṣáà ń sáré kiri. Now my mom is 75. Wọ́n bá pè mí jókòó, bá ní, "À wá o, kí ló ń ṣe?" Though she knew I already bought my own mortgage, ó ti yé yín sìn. And she had hers in this UK ni mo ń sọ o. But when I saw that she was struggling because of her old age, ṣe mọ̀ tán bá ti dàgbà bẹ́ẹ̀ yẹn, 75, mobility issues, diabetes, high blood pressure, gbogbo ẹ̀ wálé. She was struggling. I was seeing a lot of negligence going on at home. Mummy jẹ́ ń gba carer fún yín. Àwọn ò fẹ́ carer, ọmọ wọn tó máa ń wà independent, tó ń fẹ́ kí anybody ṣe fún wọn yẹn.
Bẹ́ẹ̀ni.
But bàtà ojú mi ò gbà, mú ní irọ́, àní ẹ máa bá mi gbé. And I brought her to my own house. Ilé tí wọ́n yẹn, kí la fi ṣe? A fi ṣe renting ni. I mean, at the end of the day, we are not losing. So many people in Nigeria wọ́n ti wà too wọ́n ti wà too flamboyant jù.
Owó tó bá owó tó bá jáde ń bẹ̀ will be put towards her.
Tákọ̀ àwọn máa ranjú pé ẹ ìyá kan lówó kan bì kan, àwọn náà fẹ́, àwọn máa rely lórí ìyá yẹn. Afẹ́fẹ́ yẹ̀yẹ́ Naija ti pọ̀, especially, I'm sorry to say, especially àwa Yorùbá. Afẹ́fẹ́ yẹ̀yẹ́, they want to show off. Èmi ni mo tó báyìí, nǹkan tí ó bá pé party eléyìí, ìbẹ̀lẹ̀ ti máa rí wọn. Mo sì máa ń pariwo ńgbà yẹn pé tó bá ti jẹ́, tó bá ti raṣọ léèsì 250 tán, oúnjẹ tó máa fún ẹ kò ní tó £10. Máa bá wọn rà á. Wọ́n bá mi sọ títí ìgbà tó yá, mo yá sọ pé òye mi náà bá mi yá bá wọn raṣọ mọ́. Wàláì. Today now she lives with me. Mortgage wà o, wàá fi ṣe renting. So when I saw that woman's case, I was like, "Ah, irú kí lè gbogbo rádaràda iṣẹ́?"
Ah, ó wà painful.
Ó wà very sad at 79.
Ó ká mi lára Like, ah, lọ máa má jẹ́ kójú wá rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ní old age.
79, who does that? So what I'm saying in essence is that if you there's this English that say, spoil the rod, àbí báwo lè máa ń sọ?
Yes, and spoil the child.
Spoil the child. Nǹkan tó wọn Naija máa ń ṣe gangan fún ọmọ nìyẹn. You need to train your child to be hard and difficult. Work hard. Don't be dependent on your children. Neither should the parents should be dependent on their children and the children should be dependent on their parents, especially when they are grown-ups. Both ways, ni. Now somebody was talking. I can see people advising buy shares, buy kiniko kiniko. No. By the time my mom was explaining to me, she said to me, in fact, I wanted to I want life insurance, cooperative, life insurance, Sun Life, life insurance, three life insurance. Ẹ jọ tọ́yẹ Ọlọ́run má jà rí tí nǹkan bá ṣe olódì wọn lọ́la, ṣé mo fẹ́ jìyà wa máa wówó kiri tí mo fẹ́ fi ṣe kíní tí life insurance wà lẹ́tí mo máa gbà.
VC, you forget say this country even Títí kan burial Àwọn èèyàn ti ń sanwó ẹ̀ sílẹ̀, burial.
Àwọn ti plan ilẹ̀ rẹpẹtẹ. In fact, graveyard gan wọ́n ti rà. Wọ́n sanwó ẹ̀ sílẹ̀ ni.
Kó tó kú nílùú yìí, ọmọ ẹ̀gan ò ní í ṣe pé ìyá kú kó máa ronú.
No, wọ́n máa sọ fún mi pé àní pé tọ́wọ́n bá kú wọn ní fọmọ sí wọn, kóníkálùkù ṣe tiẹ̀ ní o. Plan ahead ló ń jẹ́ bẹ́ẹ̀. So ọ̀rọ̀ tọ́wọ́n bá sọ pé if people really want to save, they can save, you understand? Save for the future. Gbogbo shares kankan yẹn, èmi ò rí sí, because at the end of the day, kí wọn tó gba shares gan, story àmọ́ story ilé wọ̀. But when you do, especially in this country, when you do your life insurance, I don't know about Nigeria o. You do your life insurance, plan yourself ahead, you'll be fine.
Òun náà ni I don't know how well Ẹ mọ̀ with Naija, mi mọ̀ bóyá téèyàn bá ṣe irú yẹn, bóyá èèyàn arówó èèyàn gbà.
Ah, Naija 419 pọ̀ jẹ́, àmọ́ ẹni tó ń ṣe original life insurance, tó ń ṣe fake.
I don't know.
Ẹlòmíì nílùú yìí, ṣe mọ̀ pé ẹlòmíì tẹ bá rí ní wọn when I used to work as a carer before I qualified as a nurse.
Oh no, if you understand chess, go for it.
Tẹ bá dé care home míì, ẹlòmíì á ta property ẹ̀, á fi lọ jókòó sí care home because òun àtàwọn ọmọ ẹ̀ ò gree.
If you know it, go for it.
I mean, àwọn Naija wá dájú.
Care home tẹ́ pé ẹni tẹ́ pé ó ti ń jàmàlà tẹ́lẹ̀, tó bá dẹ tó ń fún ní coca oat àti tea and bread láàárọ̀.
Sí Kò ń ṣe Naija nìkan, àmọ́ àwọn òyìnbó náà tó wà ń bẹ̀ táwọn ọmọ wọn, táwọn ọmọ míì. Ó ní woman kan tí mo ti bá ṣiṣẹ́ rí, ọmọ méje, òyìnbó tó bímọ méje, kò sí kankan nu wọn UK. Ìkan wà ní China, ìkan wà ní Canada, ìkan wà lọ Australia, méjì wà, kò sí kankan nínú àwọn ọmọ ẹ̀ ní UK. Ọmọ méje òyìnbó.
Train your child o.
Orí fóònù náà ti máa ń pè.
Train your child to be hardworking, to know what they are doing. If they don't know, show them the way. It doesn't. I did. Gbàkan tí mo gbàkan tí màtí mọ́mí mi jà tí mo kọ́kọ́ bá wọn gbé ìlú yìí, tí mo sọ pé kìnnìkan kìnnìkan, wọ́n ní "This is my get out of my house" ni mò ń gbọ́.
Ó ní
Wọ́n ráyè mẹ́dẹ́mẹ́dẹ́. You are an adult, o lè dá gbé. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. Èmi náà wá pé ẹ̀ má worry, màá get ilé tèmi. Èmi lójú tèmi gbà yẹn, mo fi ìpò wọn hate mi ní. No, she didn't.
I'm telling you, orí mi tó kẹ́ àwọn òyìnbó ní every ìgbà tí mo ṣe ṣiṣẹ́ bẹ̀, mi ṣiṣẹ́ bẹ̀ mọ̀ ń sìn, ìgbà birthday mi àti December, mo máa ń ra body spray. I will buy 24 ní 24 rooms ló wà níbi tí mo ti ń ṣiṣẹ́ nígbà yẹn. I will buy body spray, I will buy roll on ní ma I will just give it out. A lot of them, ó mú yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa, àwọn èèyàn kankan ò ní wá béèrè wọn.
Àní mo ti ṣiṣẹ́ bí care residential àbí care home kan pẹ́ pé Naija wa kan wà ń bẹ̀ tó bá ti wá rí Naija wa gan-an, tó bá ti rí bàjá, tó bá ti ń ba sọ̀rọ̀, á máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, á bẹ́ẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ sọ̀rọ̀, á máa sọ, ń bá sọ pé àwọn ọmọ yín ń kọ́, màá kọ́ gbọ́, màmá ṣe má worry, ó máa wà ókè.
Torí ẹ̀ ni gbogbo nǹkan tí mo rí nìyẹn tí mo fi wò wípé ah, irọ́. Ẹ jọ̀ọ́, kò yé mi.
Ó ti tọ́dún kan tóun ti ń lọ bẹ̀rẹ̀ lọ́dún.
VC, ẹ má bínú. Àwọn tó ní àwọn ọmọ wọn wà Naija yẹn, kò yé mi. What's the setting? Ṣé àwọn tí bóyá àwọn tó ti lọ́mọ Naija kan tó wá bílẹ̀ ń sọ, àbí àwọn wo lọ́mọ wọn lọ Naija? Because most àwọn ọmọ tó ń bí ń bí òun relocate sí Naija. So who are those you're talking about? Tẹni àwọn ọmọ wọn máa wà Naija tó ń send owó sí.
Àwọn tó yẹ pé wọ́n wà bí báyìí tẹ́ pé ìyá wọn bá wọn, ìyá wọn wà ń bí báyìí náà, àwọn náà wà ń bí, wọn ò ní lè manage màmá wọn, á kàn lọ jù wọ́n sí care home ni.
No, wọ́n ti ń sọ pé àwọn kan pé wọ́n wà ń bí, pé ọmọ wọn wà Naija, that they are sending money home to the children.
This is totally very wrong. Kí ló ṣe wọ́n lápá? Kí ló ṣe wọ́n tata àti rodo? Wọ́n ń ṣe eré ni. Totally very wrong. Ìyá 79, ṣé yẹ kí 79 ṣì máa ṣiṣẹ́?
No, ní seventy six 76.
79 ṣì máa ṣiṣẹ́. Ègún burúkú.
76 kẹ̀ṣẹ̀ wá lóyìnbó.
76 àbí 79 ni wọ́n.
Ó ní Like Curvaceous said lẹ́ẹ̀kan yẹn pé wọ́n gbèwé fún màmá sí, kí ló fẹ́ fìwé ṣe?
Ó yà mí lẹ́nu.
Kọ́ńkọ́ gbèwé fún màmá sí, kí ló fẹ́ fi ṣe?
Now she has kidney issues. Ṣe bá sọ pé ní màmá yẹn ní kidney issues. Because I was even thinking, I said, okay, if she has this kidney issues, the only reason why even if she goes back to Nigeria, but even if she's here, who is going to put her on the person's insurance to be treating her?
Yes, ẹ rí bí wọ́n ṣe tóbi ni.
She has to go back home. There's nothing she can do about it because otherwise she cannot be in the shelter. She cannot be on the streets.
Olóòní o, mo ní tó bá send ní ìmọ̀ bóyá ti send account yẹn sí mi.
So whatever MCB, I think I am really grateful that she's raising that donation. And tó bá ní anybody bá ní kọ́ fún wọn, she should go home and treat herself because
Ìmọ̀ tó bá send ẹ̀, wọ́n ti send ẹ̀, tó bá send ẹ̀ sí mi, màá fi síbí. Èmi náà wo nǹkan tí mo lè ṣe sí kí màmá máa lọ́lé. Ok, wọ́n ti send ẹ̀ sí mi, wọ́n ti send ẹ̀ sí mi, òun leléyìí. Ìwà mo síbí.
wọ́n sẹ wọ́n sẹ wọ́n post ẹ̀ lórí page wọn lánàá. I think I gave her my own my own Money Point, yeah.
Money Point ní Money Point. Loretta Omike. Oh, short Money Point àti Zelle.
She's got PayPal and Zelle as well. Ẹ tó bá fẹ́ fún wọn kọ́ fún wọn kọ́ lọ́nà ìjà iye tó bá wù wọn kọ́, tó bá dẹ̀ wọn kọ́ kó gbowó yẹn fọ́mọ wọn tó bá dọ̀wù yẹn ṣùgbọ́n wọn náà máa tètè páyé.
Báwo mo ṣe lè fi síbí báyìí kẹ́ni tó bá fẹ́ help? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè. Somebody please help me to bá ń type ẹ̀gan, mi ò mọ̀ PIN. Ó máa lọ sókè, mi ì mọ̀ PIN. Mi ò mọ̀ PIN.
Ẹ lè fi sí ẹ bá yẹ fi kíní ẹ lè síwájú screen yín ni.
Báwọn ṣe, ok, mo lè
Síwájú screen ṣé wọn bá yẹ máa type kan síwájú screen yín.
Mo ti mọ̀ ọ́, but so you need to be careful or else tán bá wọn ní ok, màá fi kí náà máa ń pe kíní yẹn sí. Ẹ jẹ́ ń lo sticker, ẹ jẹ́ ń try sticker. But I think I might only be able to do one. So èwo ni kí n fi sí? There is Money Point and Zelle.
Ọmọ pàlà, ọmọ gbàjẹ́ ń sí mi. Wọ́n máa gbà, wọ́n máa rùn yín, wọ́n máa mú yóò níyà gbẹ tó bá kú sẹ̀, wọ́n náà máa lọ máa mú léèsì, wọ́n máa mú gbogbo ẹ̀.
Okay, thank you so much, Sister Adejoke. Thank you. Ẹ jẹ́ kí n ṣe Money Point yẹn, ṣá account nìyẹn?
Ẹ Money Point Nàìjíríà account náà ni.
So irú tí máa téèyàn wá fẹ́ ṣe owó ní account yìí wá ń sìn yìí, ṣé Zelle yìí náà, ṣé èèyàn lè ṣe nínú account?
Ó dà pé Zelle, àwọn ará Amẹ́ríkà ló máa ń sábà lo Zelle. People that have Zelle can.
Okay, ẹ jẹ́ n ṣe Money Point. As in, I want to, this Money Point will be universal now.
Anybody can Money Point.
No, it's for it's a Nigerian account number. Nigerian account nìkan náà lè sanwó síbẹ̀. US is Zelle.
Oh, okay, that's naira, àbí?
Then yes, PayPal can be any country. And tó wà ní Germany, Holland á lo PayPal.
Ṣé PayPal yẹn ni Zelle?
Some people have Zelle too, so they can use it.
No,
Anybody that cannot do Zelle can do the Money Point.
Wait, Zelle and PayPal are not the same thing, no. They are
Zelle
They are not saying they are not the same.
different things.
American
PayPal, any country can use PayPal.
Mo gbé sí báyìí lọ.
That's what I said. I don't even know whether PayPal works in Nigeria though. Does it work in Nigeria?
I don't know.
All the European countries, PayPal ti ń ṣiṣẹ́, China o, Germany o, Holland o, ibi tó bá wà, PayPal ló ń ṣiṣẹ́ ń bẹ̀. But Money Point is Nigeria.
Okay, mo ti rí sticker. Let me try. Is 8.
You see, PayPal does. That's why. But every other European country uses PayPal.
8 0.
But the Money Point is Nigeria. Then the what's the other one?
Zelle.
The Zelle is for the US people.
Kò sẹ́ni tí ò l'account Naija, ẹ jẹ́ ń ṣe Money Point yẹn.
Ẹni tó bá tẹ̀ ṣe àkáǹtì Nàìjíríà, ó lè bá lo
3 2.
Tó bá lo tap tap àbí kíní, ó lè sáré ṣòwò síbẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú ìyá yẹn, jẹ́ kí ìyá yẹn padà sí Nàìjíríà. Wọn lọ máa treat ara wọn bẹ̀ because kò sẹ́ni tó lè tọ́jú wọn ní US. Ọkọ̀ wọn náà má jẹ́ àárín nǹkan tí ò
Ó tiẹ̀ wọ́n ní ṣóṣìpù ní.
It's expensive. Nobody's going to put her name under insurance.
Màmá ò ní insurance.
Àwọn tó wà lamẹ́ríkà gan-an wọ́n ń complain.
Òun la ṣe ní kíjọba involve. Tíjọba bá ti involve, wọ́n máa treat ìyá for free.
3 2.
Ni wọ́n ní láti wà under
Òun náà ní tàbí kẹ́dábírí bá get involved, tó bá dé Naija láti ẹ̀sìn tọ́jú wọn wọ̀nba, kí àti ẹ̀sìn gbádùn ayé wọn wọ̀nba kọ́lọ́jọ́ tó dé.
Wọ́n ní láti wà
Ṣé mo lè sọ̀rọ̀ mọ́?
Ẹ go, hold on. Yes, you can. You can. Ẹ go ahead.
Gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀, every different opinion. Number one, èèyàn mọ̀ bóyá visa màmá ṣì wà valid.
It's expired.
It's expired. That's another problem.
The conversations has been had earlier. They said it's already expired.
And for mama to be working too, it's also illegal.
It is exactly.
Kò sí government tó máa support you when you're committing illegal stuff. They will not support you.
Èmi ò lè sọ ní UK o, but ní US.
And US and Canada is the same thing.
Whether tó bá ti bọ́ sí
And I can tell you right now.
Tó bá ti bọ́ sí abuse, wọ́n máa kọ́kọ́ gbé, wọ́n máa kọ́kọ́ gbé status ní sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n máa deal pẹ̀lú ẹ̀.
If you this is okay, this is Ah, wà sure pé abuse lélẹ̀ because Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má interrupt.
No, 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 ní sùúrù.
Ó máa ní physician tó kọ prescription tí màmá ń lò, orúkọ doctor tó prescribe ẹ̀, ó máa wà lára medication màmá. Those things cost money.
Exactly.
So ẹni tí màmá wà lọ́dọ̀ ó lè sọ pé òun ti fi owó iṣẹ́ màmá lòun ẹ mọ láti lè lọ rí physician ní America or Canada or anywhere ní Western world. It's a lot of money when you don't have insurance. It is a lot. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó wá ń bímọ sílùú òyìnbó, iye tó ń san, iye tó ń charge wọn per staying in the hospital per day. It's a lot of money. So ẹni tí màmá wà lọ́dọ̀ ẹ̀, ó dà pé the way bó ṣe ti màmá jáde ni ò dáa. Maybe she's exhausted.
Alákatá ni o, mind you.
Akátá, bóyá ó ti wà exhausted pé ó rí pé kò sẹ́ni tó lè gbàgbà.
Yes, wọ́n ní pé wọ́n ní àwọn kan náà confirm pé lóòótọ́ ló gbé màmá lọ síbi tó ti tọ́jú wọn pé and it doesn't come cheap.
It is a lot of money.
Wọ́n ní ibẹ̀ wọ́n láyè ìjà pé kí màmá má lọ dákẹ́ sí léhùn tó bá já wa náà ní kọ́.
Owó tó jẹ màmá gan ò lè cover medical expenses.
Ṣé mo mi ò ní information yẹn tẹ́lẹ̀?
Owó tó jẹ màmá, owó tó jẹ màmá kò lè cover medical expenses màmá.
Convention ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé ni.
Let's be realistic.
Very true.
I mean, how do we move forward from this láti Da aṣọ àṣírí bo màmá?
She needs to provide that evidence though.
And to Bank America will need evidence. I live here and I'm a nurse. I work here. I've worked in hospitals and I've worked with a physician.
Thank you.
When people, when my mom comes here and I take her to go and see a doctor, it's thousands.
I'm also I'm also in Canada here. Wọ́n ní Canada ń sìn, wọ́n lè fún màmá lówó, but American is totally different.
Yeah.
Wọ́n cherish arúgbó ní Canada. Mama will be getting pension, old age pension.
It's only 3 years in that country, mind you.
Wọ́n máa fún màmá ní welfare. If she cannot get pension, she will be getting social assistance.
Aha. Ṣe rí nọ́mbà nìyẹn, Money Point. Mi ò lè tí n bá kọ́ tó bá ṣòjù yẹn lọ, wọ́n jẹ́ ń gbé bọ́ta, so mo ní láti máa fi
Wọ́n máa bring
Ẹ wọ́n ní jẹ́ gbé bọ́tà, ẹ máa fi space sí.
ṣe So zero eight zero
Bóyá I mean, this is the best moving forward tá à ń ṣe bóyá kán contribute, bóyá kán ṣí GoFundMe fún màmá àbí PayPal, káwọn èèyàn donate owó fún màmá kí màmá máa lọlé.
321 zero nine three five. Mọ MP yẹn, hold on, Sisi Adé. Sísìn Yọ̀adé, ẹ jọ̀ọ́, ẹ bá mi hold on, ẹ jẹ́ kí n ṣàlàyé. Nọ́mbà yìí, MP yẹn stand for Moniepoint. So nọ́mbà yẹn, èyí tó jẹ́ kí náà ti ń pè tó ní dot yẹn, one ni mi ìfẹ́ fi ṣe one. So that is 80832109355. Moniepoint, Loretta lórúkọ tó wà lórí ẹ̀. Nǹkan tó ní kálukú bá ní, ẹ jọ̀ọ́, tẹ́mi náà bá ti ṣe tán sí nǹkan tí bá ní màá fi sí. Ẹ wò ó, Ọlọ́run ò ní jẹ́ ká ráre lọ́jọ́ alẹ́.
Àbí kẹ́ Ẹ kúkú ṣí GoFundMe fún màmá so that everybody can contribute.
Ọlọ́run ní jẹ́ ká ráre lọ́jọ́ alẹ́. Ọlọ́run ní jẹ́ ká bí ọ̀dájú lọ́mọ. Ẹ jọ̀ọ́, nǹkan tó ní kálukú bá ní, ẹ jọ̀ọ́. Loretta is the name on it, is the name of the lady that is helping her. They said that that account is for MCB. So the Loretta Omike is the one on it. So they say this Moniepoint is Nigeria account. So it's better because she's going back to her Naija. So everybody bá wọn dá náírà kí náírà yẹn kó Kó wà Naija, kó máa mídè wọn bẹ́ẹ̀.
She's going back to Nigeria. They're going to buy ticket for her. Goes back home.
Kọ́lọ́run wá jẹ́ kán lẹ́ni èèyàn dáadáa tó máa bá wọn manage ẹ̀.
Ká ní màmá lọ sí, níbo ni màmá ti máa rówó ticket?
Wọ́n ti ń dáwó fún wọn, wọ́n ti ń dáwó Zelle already.
Ara ẹ̀ ó dà pé òun ni wọ́n ṣe fi Ọ̀nà ti dáwó ticket.
Like yesterday, yeah, wọ́n ti ń dáwó already látàná.
Ó dà pé òun yẹn ni Zelle yẹn.
Torí mò ń gbọ́ táwọn kan sọ pé kí màmá pursue legal kìíní, màmá ò lè win.
Then if I think if kí lorúkọ ẹ̀ gets involved, I don't think she's going to need owó ticket.
Àmọ́ ò lè gbàwé ńbẹ̀ yẹn o, ẹ gbàgbé, gbàgbé.
I think they are going to pay. Abi, correct me if I'm wrong. Tàbí Kẹ́lábìrì gets involved.
If what? That is if Abike Dabiri gets involved. If not, they are going to
Because they said they've called her. I don't know.
Okay, if they call her, then Nigeria will get her ticket.
Oh, she does not want to go back. Eh?
Ah.
She does not want to go back. Ta ló ta ló wá fẹ́ gbé sọ́dọ̀ ẹ̀?
No, that was before.
Ta ló fẹ́ gbé lọ́dọ̀ ẹ̀?
Ṣé wọ́n tún fẹ́ go back nsìn náà ni?
Ta ló sọ bẹ́ẹ̀? Who said so?
No, that was before.
Ṣé wá rí gbogbo
Wọ́n máa gbà wọ́n sílé pẹ̀lú age wọn yẹn o, pẹ̀lú condition ẹ̀ health condition wọn yẹn.
Tó bá yá, àwọn Amẹ́ríkà gan ò ní jẹ́ kárúgbó tún máa wọlé mọ́ because àkóbá lélẹ̀ tún máa
Nǹkan tí mo sọ nìyẹn. Nǹkan tí mo sọ nìyẹn o.
Àkóbá tún lélẹ̀.
It's already happening.
Yeah.
Ẹ káalẹ́ everybody.
Nǹkan tí mo sọ nìyẹn. Ẹ kalẹ́, Mr. Tony. Ẹ má bínú, Mr. Tony, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Sisi Yan Adé náà ń sọ̀rọ̀ tí mo ní kán hold on. Sisi Yan Adé, ẹ continue ma.
Yeah, eléyìí gan tún máa ó tún máa ṣe àkóbá fún àwọn tó fẹ́ wá bá ọmọ wọn bíbà yìí.
Ẹ jẹ́ kọ́kọ́ ra ticket fún kọ́ padà.
I will use myself. Ṣé rí àwọn arúgbó tó wà, a sì rí arúgbó èjì màmá tó sì ń ṣiṣẹ́ nílùú tí mo wà yìí, because they don't want to stay home, because wọ́n believe pé wọ́n ti ń gba retirement already, wọ́n fi ń ṣe exercise ni wípé ìyá 70 kan náà ó ń ṣiṣẹ́. I mean, it's not a bad thing.
Ẹ ṣèbí yẹn ọmọ onílùú. Àwọn yẹn tí wọ́n ní tó wọ́n ní ṣẹ́kù, àwọn yẹn yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn yàtọ̀.
Because mi kàn, I understand, but mi kàn fẹ́ ká máa push in wrong narrative síta. Ṣó ti yé yín?
No, it's not wrong narrative for this mama. Ìgbà tán wọlé, visiting náà fi ń wọlé ní èjì yẹn.
I know.
Oh no ni.
And visa dẹ̀ ti lapse already.
Example tẹ ṣe yẹn, àìmọye àìmọye àwọn mama in their 60s tó sì máa wá ṣiṣẹ́ ní pharmacy, tó máa àwọn ṣẹ̀jẹ̀lẹ̀ ń kẹ́dẹ̀ náà máa ń ṣe, kò ṣe iṣẹ́ kó máa tọ́jú ọmọ mẹ́ta.
Tó sì ń ṣe part-time bíbà yìí. Wọ́n fẹ́ máa jòkó sílé, bẹ́ẹ̀ ni. But because of mama medical issue, ó ti lè wọ ọrùn lady yẹn tí lady yẹn ò rí ọ̀nà àbáyọ tó ṣe fẹ́ ṣe pé èló lòun gan fẹ́ san fún màmá tó yẹ pé òun máa wá, because ọlọ́mọdé kí màmá dákẹ́ sọ́dọ̀ ẹ̀, òun ló máa responsible fún funeral home, kò dẹ̀ cheap tí ò mọ family àwọn màmá.
Ẹ má bínú Sisi Ìwádé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi screenshot kìíní fún MCB.
Mo lè sọ̀rọ̀ kí n kàn kúrò lórí aago fún yín. Ẹ má bínú.
Èèyàn kan sọ wípé free healthcare for undocumented immigrants, go to your
MCB.
That's not that's not true.
state medical website.
That's not true.
That is not true.
It doesn't work that way. It's not true.
Ẹ má bínú, mi ò sí lamẹ́ríkà, mo kàn ń kà nǹkan tó kọ ni.
Very, very false. Yeah. That's Lulu, that information is false.
Àwọn tó ń sọ̀rọ̀ wọn mọ kọ́kọ́ o.
It doesn't work that way.
Everybody should speak for themselves.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀, ẹ jọ̀ọ́?
Might be true in some states, but not in all states.
90% of my àwọn patients wa, they undocumented. Ẹ má jẹ́ àparọ́ tọ́ra wa jẹ́. They are undocumented.
States, what state are you in? Are you in the East?
Texas. I work at Bentop, Texas.
Texas. That's interesting.
Yes, ma'am.
Jerry, ẹ hold on.
Yes, ma'am.
Ibo ni màmá wà?
Màmá wà ní Minnesota.
Minnesota.
Ẹ because wọ́n máa sọ pé different rule ní different states lamẹ́ríkà.
Minnesota lèmi wà tí mo
That's true. That is true. America, every state is operated independently.
It's different. Yeah, even in DC, it's free. DC.
Right. DC, no, but East California, DC, Washington, you might be able to get free healthcare.
Undocumented.
But not in the South. Majority of the southern states doesn't work that way.
Onílé kò síbi tá a fẹ́ gbé lọ, kò sí family tá a fẹ́ gbé fún. Ó ṣàwà nínú unit wa báyìí.
Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Kò dẹ̀ ní kankan.
Minnesota lèmi wà.
Kò dẹ̀ ní kankan láti October last year.
Ẹ hold on.
Ó ti wà lọ́sibítù.
Ẹ jẹ́ kí n tàn mọ́lẹ̀ sí kan tẹ́ ẹ̀ mọ̀ gbogbo yín. Ẹ hold on. Lady B, Olúmídé, ìyá ẹ̀, gbogbo wọn lèmi mọ̀. Ṣé ń gbọ́ mi sìn?
God bless you, sir.
Multiple thing ni ó yẹ ká mọ̀ bíbá ẹ̀. Ṣé rí ìgbà tí ìyá wa, ìyá tó wọlé, ó gbé ìwé wọlé pé òun á báyàn tọ́jú ọmọ ni. Olúmídé mọ̀ nípa ẹ̀. Ṣé ń gbọ́ mi sìn? But ìyá ò níwèé bó ṣe wà ń sìn, kò dẹ̀ kàn ṣiṣẹ́.
Mr. Tony, sir, ẹ̀ ń sọ wípé wọ́n fún ìyá 76 níwèé pé kó wá tọ́jú ọmọ?
No, kó wá wo ọmọ. Ṣe mọ̀ pé arúgbó ni wọ́n, kò yẹ kán ṣiṣẹ́ rárá àtọ̀.
Ṣé wọ́n ẹ̀hẹ́n, the way tẹ ṣe sọ, ẹ̀ ń sọ bí ẹni pé wọ́n fún wọn.
Wọn pa work permit ló ń sọ yẹn, no work permit.
Wọn à ní anything rárá.
Òun náà ni wọ́n wọlé as visitor.
Ẹlẹ́tọ̀ mi sìn.
Bẹ́ẹ̀ ni.
Yes.
Ẹ̀hẹ́n.
So bí ìyá dẹ̀ sọ Olúmídé, ẹlẹ́tọ̀ mi sìn, ìyá ní ọ̀rẹ́ ní òun àti ìyá Olúmídé, ẹni tán wà tó wà lọ́dọ̀ ẹ̀ ń sìn.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Now, báyìí ṣe wà, solution tó lè help wọn ni pé mo ti bá Olúmídé sọ, Nàìjíríà mo àbọ̀ ṣe ń sọ̀rọ̀ níbi ibì kan wà lọ́dọ̀ wa lamẹ́ríkà, which is, I live in Minnesota, mo dẹ̀ sí wọn mẹ́sìn for over 40 years, going to 40 years now. Bí mọ̀ mi dáadáa, Olúmídé mọ̀ mi dáadáa. Ẹ jẹ́ kán mú passport wọn lọ síbì kan, wọ́n máa fún wọn ní free health níbẹ̀ as long táwọn bá ti ní visa. Ní rules àgbẹ̀ American, ẹni tó bá ti jẹ́ wọ́n ṣe pé traveller tó yẹ pé ó ní foreign passport, tó bá sick ní under US, àwọn èèyàn máa treat wọn lọ́fẹ̀ẹ́ ni. Kidney problem, mi ò mọ̀ bóyá ó wà right or wrong o. Kidney náà ní ìyá ní ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ ẹgẹ́tàn mi sìn, whatever tó ṣe, ó dáa kò dáa o, ẹ jẹ́ kó lọ́n ṣèdájọ́ bẹ̀. But ẹ jẹ́ ká wo bá ṣe lè help ìyá, tá bá help díẹ̀ tó lè gbà wòsàn kékeré, kí ìyá yẹn kó máa lọlé, kó lè lálàáfíà, kó enjoy life tó kù tọ́lọ́run fún.
Simple. Final.
Àlàyé tẹ́ ṣe fún mi, iṣẹ́ ti ṣe fún bọ́dọ̀ Olúmídé yẹn, does he know that there is a place he can get medical in the meantime kan tó lọ
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, mo ti bólúmídé sọ̀rọ̀, yes. Immediately mo ti lè rí bí post kìíní ẹ̀, mo mọ̀. Ẹni tó bá wà mí sọ́tà mi bá kò sẹ́ni tó mọ̀ mí sọ́tà, but nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹ jẹ́ kí ìyá ẹ̀, tá bá lè raise owó fún, whatever tí ìyá ẹ̀ bá ní kán kó fún, kó ra máa manage life ẹ̀. Orí ọ̀fẹ́ ni àti àánú gbígbà.
Ní Nàìjíríà.
Tí kinní ẹ̀ bá ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, it will cost us more than nǹkan tẹ́ expect.
Okay, Lulu, I'll bring you up so you can enlighten us. Ẹ continue, sir.
Mo ní ẹnìkan kú lára àwọn ọ̀rẹ́ wa, that was like 4 years ago. Ọmọ ẹ̀, bàbá yẹn ò submit, mi fẹ́ dárúkọ ẹ̀ torí pé àwọn tán máa pọ̀. Bàbá yẹn, ìgbà tó máa gbéwèé wọlé, kò gbéwèé pé òun lọ́mọ Nàìjíríà, ọmọ mẹ́ta. Nígbà bàbá yẹn wá kú, wọn lọ bọ́ ọmọ yẹn. Amẹ́ríkà wá sọ pé gbogbo ìgbà tí bàbá yẹn wà, kò ever mention pé òun lọ́mọ. Ta ló fẹ́ sìnkú? Ṣẹ́kẹ́tọ̀ mi sìn ṣá máa jẹ́ kán bury bàbá yẹn as John Doe ni. Àwa lọ gbòkú. Láti sìnkú lamẹ́ríkà, it might cost you up to 20,000 or 30,000 lamẹ́ríkà nìyẹn o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Dọ́là là ń sọ, pósí is 4,900. Ibi tán máa bury yàn sí, ó depend tó wáyé pé gbogbogbò àbí àwọ̀ ara wa, which is about 7,000 to 8,000. Aṣọ tó máa wọ̀ kọ́, escort tó máa gbé lọ́ńkọ́. Ẹlòmíín wà tó yẹ pé 30, 20, ó depend bí ẹ lówó sí ni. So kọ́lọ̀ ń fún ìyá ẹ̀ tọ́lọ̀, tá a bá lè raise owó fún tán, ẹ lè sọ, anybody can raise money. A lè sọ pé 20 million, 30 million, 40 million. Orí ọ̀fẹ́ ni tí ìyá ẹ̀ bá rí gbà. Ẹ jẹ́ kí ìyá lọ lé. Tó bá jókòó sílé ọkọ wọn, nǹkan tá bá lè rí tá Mẹ́ka máa rí ta. Opinion tèmi nìyẹn o. Thank you.
God bless you. God bless you, Mr. Tony. God bless you, sir.